Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà. Yes ma, ẹ má dàá kọ yín o. Kí ló ṣẹlẹ̀?
Alájì, òun mi kí n dárúkọ mi ni bí mo fẹ́ nìyẹn. Alájì, ẹ jẹ́ kí n dárúkọ mi. Mo popular lápò mú kó Ìkirè gan bẹ́ẹ̀ ṣe ń wò mí níwájú yín.
Tẹ́ bá ti dákọ yín, wọ́n mọ̀ pé yín ni.
Ẹ jẹ́ èmi ní Dayat Sọ̀gọ́ládé àìfù. Alájì, mo fẹ́ nìyẹn, nǹkan ṣe mí.
Ó yá, mọ̀ báyìí.
Mo fẹ́ nìyẹn, alájì.
Ẹ fèsì wọn gbà yín.
Alájì, mo fẹ́ nìyẹn.
Ó yá.
Alájì, mo fẹ́ nìyẹn, jẹ́ kọ́mọ Nàìjíríà rí mi. Ọba àlùwà mọ̀ mi mo ṣe rí yìí.
Ó yá, kí ló ṣẹlẹ̀?
Alájì, nǹkan ṣe mí. Ó dà pé ọdún kẹsàn-án lélẹ̀ tí bàbá mi jáde láyé bọ́. Mo ti kékeré, ọwọ́ mi ti kékeré jí sówó. Bàbá mi bá mi kọ́lé kan lọ́ngbà yẹn. Ó ṣe lọ la plantation ilé yẹn. Ó ní kí n kọ́ ní six bedroom flat. Mo ló kéré, ó yẹ pé ó pọ̀ kọ́ bó jẹ́ kí n ṣe ní four. Jọ́ kẹta tí bàbá mi ṣá la plantation yẹn náà, wọnú ilé náà jáde mọ́, bàbá yẹn kú. Ọkọ tó di pé bàbá yẹn kú, bàbá mi pè mí, Àríkẹ́. Mo lọ bá bàbá yẹn. Ó ní òun fẹ́ kóun kí n sá fún àwọn ọmọ ìyá mi. Mo ní kí ló dé, daddy mi? Mo fẹ́ sá fún ọmọ ìyá mi. Ó ní ṣe mo mọ̀ pé bàbá tóbi ìyẹn first born mọ́ èmi bó ṣe kúrò ní ọ̀dọ̀ àwọn sìn ni wọ́n ní mo ní ìgbéraga. Bẹ́ẹ̀ ni àwọn wá béèrè owó lọ́wọ́ mi ní shop mi fún àwọn pé mo ní ìgbéraga. Mo ní daddy, ṣe lè pè wọ́n? Ẹni tẹ́ ẹ̀ sọ yìí ṣe kúrò lọ́dọ̀ mi sí, olóhùn fẹ́ ra ṣé ní and socket láyé 8,500.
Mo fún un lówó.
Mo dẹ̀ fún ₦12,000 cash. Ó tún wá dọ̀dọ̀ yín, ó ní mo ní ìgbéraga. Ẹ bá mi pè wọ́n. Daddy mi ní kí n fi wọ́n lẹ̀. Kí mo wá fẹ́ fàyọ bàbá ara bàbá yẹn ò yá. Bọ̀dá yìí náà tún wá pè mí ní ṣọ́ọ̀bù tí mo wà pé daddy mi ń pè mí pé kí n wá, torí bọ̀dá yẹn náà mójútó ṣọ́ọ̀bù mi. Ìyàwó ẹ̀ wá bá mi pé kí n má sọ di bank, pé gbogbo owó tí mò ń gbé fún un rádàdà ló ń ṣòwò mi. Gbogbo ilé tí n bá kọ́ náà, ẹ̀gbọ́n ẹ̀ náà ló máa mójútó. Wọ́n gbà wọn rí pé daddy fẹ́ kú. Daddy wá pé náà, bọ̀dá yìí wá pè mí pé daddy mi ní kí n wá. Gbàtí mo wá dọ̀dọ̀ daddy mi, wọ́n lákọ̀ọ́bí yẹ ló jókòó yìí. Wọ́n làwọn fẹ́ sọ̀rọ̀ kan lójú ẹ̀. Wọ́n láwọn wọ́n ní kí n sá fún àwọn ọmọ ìyá mi. Mo ní daddy, kí ló dé? Wọ́n ní táwọn rí ọkọ̀ wọn náà lé ní yóò pẹ́ kó má pẹ́, wọ́n lé ní kí yóò yá kó yá, tí ǹdẹ̀mọ̀ pọ́jọ́ ẹ̀ náà máa fàyè sílẹ̀. Daddy mi wá ní kí n lọ palẹ̀ ṣọ́ọ̀pù mi mọ́, pé mi ò gbọ́dọ̀ lọ. Àwẹ̀dì mẹ́ta wọ́n á dààmú. Daddy, ẹ̀dí aṣámú tí mo bá yí mú wá ẹ̀ pa. Daddy mi, ẹ jẹ́ kán pa ẹ̀dí ẹ̀yẹn. Wọ́n ní àwọn ò lè ṣe kí n má ṣiṣẹ́ fún oníṣẹ́ ṣe, pé mi àwọn ò tí ì jẹ́ ń gbára àwọn bá yá lájọ òjọ jẹ́. Ah ah, ok. Mo mú apple tí mo rà, mo gé fún wọn. Wọ́n jẹ́ apple yẹn mo fẹ́ jẹ́. Wọ́n ní mọ̀ jẹ ẹnu aláìsàn. Wọ́n ní nǹkan táwọn fẹ́ ṣe ni pé bàbá tó bí first born àwọn ó jókòó. Wọ́n wá ní ìyá mi bá wọn ta epo kan lánàá. Wọ́n wá ní kí wọ́n wá tú ṣòkòtò di wọn. Aláàjì tú ṣòkòtò di wọn, wọ́n kó owó yẹn fún mi, that's 38,000. Wọ́n wá ní kí n lọ sínú yàrá àwọn. First born wá jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn o, tó ń fàtẹ́gùn sí wọn o. Wọ́n wá ní kí n lọ sínú yàrá àwọn, kí n wọnú bẹ̀m̀bẹ́, kí n gbé aṣọ sókè, kí n kó owó bẹ̀. Mo sá kó àwọn owó yẹn, mo wá kó padà. Mo daddy, kí ló dé? Wọ́n ní kí n ráǹpù owó yẹn pọ̀. First born wá jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn o. Mo ní kí ló dé? Wọ́n lówó táwọn kọ́ mọ́ ná lọ nìyẹn. Mo ní owó tí màá kọ́ mọ́ ná lọ, daddy. Ó dáa, ẹ jẹ́ kí n dé ṣọ́ọ̀pù. Wọ́n ní ò lọ lé o, ọ̀dọ̀ àwọn ló sùn o. Mo lọ dà, kò sí wàhálà. Gbogbo ọmọ yín lẹ ti pè, ìsọ̀rí mẹ́ta ni wá tó bímọ fún yín, ẹ dẹ̀ ti pé gbogbo wọn. Daddy ṣàṣàdúrà fún mi. Tí n bá ti lọ síta, daddy mi á ní kí wọ́n wá pè mí wá. Ó ṣe wá dénú léńjọ yẹn, ìyàwó wọn, àwọn mẹ́tẹ́ méjèèjì ti dúró mọ́ èmi àti nǹkan fẹ́lẹ́ mọ́ èmi àti first born wa, òun ti lọ lé. Wọ́n wá dáhùn, daddy wá dáhùn pé Àríkẹ́. Mo ní kí ló dé? Wọ́n lójú ń ro àwọn. Wọ́n ní báwo mo ṣe fẹ́ fi àpò mu sílẹ̀. Mo ní báwo mo ṣe fẹ́ fìlú sílẹ̀? Mi ì lè fìlú sílẹ̀, daddy. Ẹni tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ. Wọ́n ní jàjà ọmọ ìyá rẹ̀. Mo ló dáa, mo ti gbọ́. Daddy mi ṣe kú nìyẹn o. Gbogbo àwọn ẹbí mi ò lówó, daddy mo lówó débi èèyàn nídé. Mo wá pàṣẹ pé 41 days ní káwọn opó mẹ́tẹ̀ẹ̀ta ṣe. Ìyálé mi, ìyí má mi ní second wife. Mo wá pàṣẹ fún àwọn Daddy, mo wá pàṣẹ fún àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta pé 41 days mo lágbára kẹ́ ṣe láti ṣe òkú.
Ẹ lówó gan gbà yẹn.
First born bàbá mi wà ní London. Daddy, kí wọ́n fẹ́ fàyọ gbà tó ṣáà di 41 days, ntagbára gbé mo ṣe. Bàtà fẹ́ ṣòkú, gbogbo owó tó pín fún sọ̀rí wa, mi ò jẹ́ kán ọmọ ìyá mi tàdí kan ṣe nǹkan kan àti fìdí àtẹ́nìtì àti nǹkan kan, mi ò jẹ́ kẹ́ni kankan kan fi náírà kan sí i. Wọ́n gbà tán wá yá ta ṣòkú yẹn tán, àwọn onípọ́njú wọn láwọn fẹ́ talẹ̀ daddy. Wọ́n pè mí, wọ́n pín property, wọ́n káṣọ gbogbo wọn. Ṣé wàá rí báàgì kan wà tí daddy máa ń gbé lọ sí Mẹ́kà, tí daddy like Mẹ́kà ń lọ.
Báàgì yẹn ṣìpọ̀ tí wá yà. Bọ́n ṣe ń pín property yẹn, mò ń sunkún. Bọ́n ṣe ń pín property yẹn, mò ń sunkún. First born wa tó wà ní London yẹn, kò ṣe báyìí mi ló bí o, first wife daddy ni o. Wá ju báàgì yẹn pé ìyàwó daddy wa ni gbogbo wọn dẹ̀ máa ń pè pé ìyàwó bàbá wa, kí ló tí wò gbé ó gba nǹkan kan? Ní kí ni ẹ fẹ́ kí n gbà? Wá ju báàgì yẹn sí mi. Wọ́n dẹ̀ ti ní ká kọ́kọ́ búra pé gbogbo ìwé báǹkì daddy wọn ń wá wọn rí. Àṣẹnú báàgì yẹn gangan ni
ìwé yẹn wà.
Báàgì yẹn ṣípọ̀ tí bá wájú sí mi, mo wá pè kán náà ọmọọṣẹ́ mi, mo ní kó gbé lọ sí ṣọ́ọ̀bù fún mi. Bí mo rí i pé a ti ń gbé báàgì yẹn lọ, mo rí i pé mèmí follow àwọn ọmọ yẹn, wọ́n ń drag báàgì yẹn mọ́ àwọn ọmọ yẹn lọ́wọ́.
Ní màmá àti.
Ìyá ẹ̀mọ̀ ìyá tó bí mi lọ́mọ. Èmi wá dìde, mo wá follow wọn pé, "Màámi, kí ló dé gbogbo ẹ̀ tẹ̀ ń gba báàgì lọ́wọ́ ọmọ wọn?" Láwọn ní nǹkan kan táwọn fẹ́ mú bẹ̀. Kí ló wà nù báàgì? Gbà tó ń búra, tó ń ṣe nǹkan kan sìn, kí ni ẹ̀yin àtọmọ yín fi sínú báàgì? First born wọn náà jókòó pẹ̀lú wọn o. Mo ní, "Bàbá Tóbi, kí ló wà nù báàgì tẹ́ fẹ́ mú?" Aṣáàtú báàgì, àrí nǹkan kan nínú báàgì yẹn. Ah, kí wàá lè wá ń sáré pé báàgì? Ẹ̀yin ọmọ ẹgbẹ́ báàgì lọ sílé fún mi. Wọ́n gbé báàgì yẹn lọ. Mo mú kinní kan báyìí kí n mọ̀ ọ̀rọ̀, mo dẹ̀ gbé sábàkà, mo kó tẹ́sùbí, mo gbé wọn láwọn kúrán kan tó yẹ pé ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan ní kúrán yẹn. Mo gbé, mo kó kí a mú wá fẹ́ fàyọ bàtà ṣáàdé ló wá díjọ́ kejì. Mo máa rí àwọn ìwé báǹkì yẹn nínú kinní yẹn. Mo wá pé first born pẹ̀lú bàbá tó bí bolẹ̀ wà, mo rí nǹkan báyìí báyìí, nǹkan báyìí. Wọ́n bá sáré dé, mo bá gbé gbogbo ìwé yẹn, mo wá rí pé orúkọ mi ni bàbá yẹn lò fún gbogbo àkáǹtì yẹn lọ.
As next of kin.
Gbogbo Anything tẹ dórí báǹkì nǹkan kan, bàbá tó bí ní kò wúlò, kò sí nǹkan tá a fẹ́ fi kíní ṣe, ìwà ló pọ̀ ju ká tó lè mọ gbowó ká tó lè ṣe kan. Mo ṣàgbé kíní yẹn sí ilé, mo pe mọ́ èmi, mo pa àwọn family wa, mo sọ gbogbo ẹ̀ torí mi ò láṣìírí. Later mo rí bàbá Tóbi ní first born dáàdì mi wá pè mí, wọ́n láwọn ní àṣìṣe 10 kí n máa bọ̀. Kí ló dé? Gbà tí mo débẹ̀, wọ́n ní àwọn gbogbo ìwé báǹkì tó wà lọ́wọ́ ẹ̀ yẹn o, kó gbé bọ̀ o. Mo ní, "Báwo lẹ ṣe mọ̀ pé nǹkan wà lọ́wọ́ mi?" Ah, first born wa nìkan mo dẹ̀ sọ kinní yìí fún. Mo ló dáa, mo ti gbọ́. Mo bá gbé kinní yẹn, ó di nójò rọ̀. Mo ṣe débẹ̀, mo rí wọn lóun tẹ̀. Wọ́n ní kí n jókòó, kọ́ fún mi ní ẹja, mi kì í jẹja. Wọ́n ní kọ́ fún mi ní bí àmú mi mú. Láwọn fẹ́ fàyọ ni pé wọ́n ṣe wá gbé ọ́ ní ìwé yẹn tó wà lọ́wọ́ mi dààmú òun lélẹ̀. Kò pẹ́ náà bá pé náà bá ní, "Ah, bàbá Tóbi." Mo ṣe first born wá wà níbí, ló wà níbí. Mo ní ó dá ẹ mọ̀ wùlẹ̀ jẹ́ gbé fún ẹ̀yìn ẹ̀gbá tẹ ní kò wúlò. Ẹ̀ dẹ̀ pè mí ẹ̀ láwa méjì la máa pín nǹkan yẹn, mi lè pín. Káṣá mo fọ̀rọ̀ gùn daddy, àtìgbà yẹn mo ṣáà ti níṣòro. N tó wá dùn mí jù ń lọ bí 2 months sìn, orílẹ̀ tí mo tún ti parí, daddy, mo tún ta ₦1 million.
Ah!
Mo ra bàtà 1,000 yìí nù ẹ̀.
Ilé tẹ́ ẹ parí?
Bẹ́ẹ̀, gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ tà ní ₦1 million?
Ilé mi rèé, ilé Káyọ̀dé ọba wa rèé, ó ta wá ní ₦1 million.
Ẹ wá ra bàtà 1,000 nú ẹ̀?
Bẹ́ẹ̀ ni, daddy.
Owó tó kù ńkọ́?
Mi ò, I don't know.
Ah!
Ìyẹn dúró bẹ́ẹ̀. Ìgbà tí mo tún wá lọ sílé níjẹrin.
Ẹgbẹ́ ẹnu sí máìkì.
Tí mo lọ sílé níjẹrin, mo wá ọmọ, àwọn ọmọ tó bá mi ṣe iṣẹ́, mo wá pé, mo ní, "Ah, bàbá Ibrahim ọ̀fọ̀." Ó ní, "Ah, kí lẹ wá ṣe lé?" Ó ní àwọn ìyá yín tó ń sọ pé gbogbo nǹkan tẹ́ni lẹ́ tà tán, pé tẹ́ bá wà tà tán, ẹ̀mí yín gangan náà tún padà lọ, ẹ padà máa tà òkú yín nọ́mbà àgbé wa. Mo ní kó da hospital, mo ṣe ti kúrò. Ó ní èèmọ̀ àwọn tó dá owó jọ fún mi tó fi gbé mi kúrò lọ́sítà pé mo ṣe kúrò. Daddy, ká mọ́ fọ̀rọ̀ gùn, ọdún kẹsàn-án rèé tí gbogbo nǹkan mi ṣe tán. Mo ṣe ta lé 1 million lóṣù tó lọ yìí, mo ra bàtà 1,000.
1 million báwo?
Láti ìgbà náà mo tún ti ń tọrọ owó kiri, mo ti ń tọrọ jẹ.
Ẹ ṣe máa ta lé ní 1 million?
Ẹ ṣe mo rìn wá rìn bọ̀ rìn lọ, block tó wà lórí ilẹ̀ mi lé ní 600, ó lé ní 600, four bedroom flat mo ti parí ẹ̀.
Ẹ ta lẹni tó ra lé lọ́wọ́ 1 million?
Ó wà lápò mù tó rà lọ́wọ́ mi, ó tiẹ̀ tó kún mọ́ ń lọ́wọ́ ni.
Ní 1 million.
Ó kọ́kọ́ fún mi ní 700,000, owó yẹn ò bára wọn. Ó tún fún mi ní three, ó fún mi ní 10,000, ó fún mi 1 million ló ṣe, owó ẹ̀ sá wà lọ́wọ́ mi.
Ọkọ yín kọ́? Àwọn ọmọ yín kọ́?
Àwọn ọmọ mi, wọn mẹ́ta péré náà mo bí, ojú kan mo bí wọn sí, wọ́n wà ní Kòròdú. Torí ìgbà tí mo èmi kò sí boyfriend tó ń bá wà pẹ̀lú mi báyìí, daddy, bọ̀bọ̀ kan tiẹ̀ wà lọ́wọ́ mi, Adéyẹmí ọmọọba, kọ́lọ́run bá mi bùkún bọ̀bọ̀ yìí, ó ní nǹkan débi èèyàn ní dé. Daddy, àtìgbà tí bọ̀bọ̀ yìí ti wà pẹ̀lú mi ni ó ti jẹ́yàn mọ́, gbogbo tó ní ló ti ta tán.
Ẹ fi ti yín kó bá.
Mọ́tò mo fi tèmi kó bá gbogbo anybody tó bá ti ṣe mí lànà báyìí, gbogbo tán ni màá rún. Kódà any boyfriend tó bá Gangan ni, gangan náà ṣe náà bá gangan ni sà, ọmọ ìyá mi gangan ni, òun gangan ni.
Àwọn ọmọ ìyá yín lẹ fẹ̀sùn kàn? Ìyá yín kọ́?
Ó wà. Tí ó wá dùn mí ní fún ìyá yẹn ni pé Ń lọ aná náà wá tùrò nídìí lórí tí ò nídìí tí ò nítumọ̀. Ó mọ̀ pé mi mo wà lẹ́yìn ẹ̀ látòní lọ, ó tó jẹ́ èèyàn mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo bí ọ̀nà wo dé lọ́ọ́ tọrọ dé.
Ìyá yín sọ bẹ́ẹ̀ sí?
Bẹ́ẹ̀ ni sí ìyá ẹbí wọn kàn dé bíbà ọdún bẹ́ẹ̀ náà mo ti tọrọ dé, bẹ́ẹ̀ náà mo ti ń wọ́ gbogbo ohun tán ní òṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀. Daddy, mo ti ń tọrọ jẹ, mo ti mú kan tó wá jẹ́ kẹ́mi ẹ̀ wò kò sáwọ̀ gidi lára mi mọ́. Ìyá ọlọ́rọ̀, ìyá ọlọ́rọ̀, gbogbo wọn ń pè mí lápò mú kó ìkiri.
Iṣẹ́ kí náà ṣe ń gbà wọ́n pè yín yọ̀ lọ́rọ̀?
Mo máa ń ta rice tútù. Daddy, mi ò ní parọ́ fún yín, dealer ńlá ni mí.
Nígbà yẹn?
Dealer gidi ni mí.
Nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni, dealer ni mí tí ò ń ṣe dealer olóòórùn rárá. Dealer gidi ni mí débi pé ńgbà ṣòro èdè àwọn olówó nílùú wa, mo máa ń lọ bá Káyọ̀dé tó jẹ́ kábíyèsí.
Ikú bàbá yín lọ gbaṣọ lára yín.
Ó gbà, ó sọ mí sí wòwò. Ó sọ mí sí wòwò. Mọ́tò kọlù mí, mi mọ́tò tó gbá mi, egbò yẹn lélẹ̀, ó ṣe sàn nínú iye mo ná. Wọ́n ṣe fọmọ Nàìjíríà, báwọn ẹbí mi ṣe sọ mí dàrẹ́ o, wọn náà fẹ́ pa mí tògótògó.
Ẹ̀yin ẹ̀yin.
Mi ò rí jẹ́, mi ò rí mú.
Ṣé ẹ máa ń tán pè ní depression?
Mo mọ̀, daddy, but mo tún fẹ́ kí ọkọ mi ó rí àánú gbà.
Ṣé ẹ sure pé ẹ sì wà mentally balanced?
Mi ò balance rárá, orí mi gan ò pé mọ́. Kọ́lọ́run dá mi padà ni.
Ṣùgbọ́n àwọn tó fà á lẹ̀ ń sọ yìí.
Òun ló fà á, daddy. Mi ò ní ẹni tó ti lówó tó ti ń control ọmọ iṣẹ́ tí mo ní dá 21. Mo fi ní kó máa kódà ìyá jẹ mí débì kan. Mo lọ bá studio ńjọ́ kan tòró mọ̀ pé mo lówó. Wọ́n mi wọn gan mọ́ mi ẹ̀ gangan tó máa dáná, ìyá studio máa dáná, máa rán mo wá pè mí.
Ẹ ń dáko èèyàn gan-an.
Bẹ́ẹ̀, máa jẹun tó wù mí. Alájà wá pè mí jọ́ kan pé ìdáyà mo ní ẹ, wọ́n ní jẹ́ pé mo ní alájà, ó ti sú mi. Alájà, mo wá ra páànù site àkọ́kọ́ sọ́dọ̀
Ṣé ẹ ti da lérò, ẹ ti da lórí báyìí?
Mo lọ ṣọ́ọ̀ṣì, kò gbé nǹkan kan. Ọ̀dọ̀ alájà náà mo tún ta odidi gbogbo páànù lé odidi lé mọ́ ìyá studio yìí. Ìjọ mi, alájà máa fún mi lówó, wọ́n máa fún mi lóúnjẹ, but mi ì tiẹ̀ wá lọ. Mo kàn kúrò nílùú final, mo wá wà sí Ìbàdàn, mo ṣáwó abẹ́ tí ò sí.
Ẹ fẹ́ ká pa àwọn ọmọ ìyá yín.
Ẹ bá mi pè wọ́n.
This case.
Mo sì tún ta mo ilé tí mo ta.
Ẹ rí pé ó ti jọ kọ́kọ́rọ́ alátẹ.
Ọkàn mi ò ta lẹ́yìn aláàjì.
Ó ti jọ kọ́kọ́rọ́ alátẹ. Ilé tẹ̀ tà tó ẹ tọ́ra lé 1 million lọ yín gan fẹ́ rí i.
₦1 million.
Ẹ tọ́ra odidi lé 1 million lọ yín.
1 million lọ́ra o.
A ti ẹ̀fẹ́ rí lé, a sì fẹ́ rò náà.
Méjì mọ kọ́ ojú kan.
Ẹ dìde.
Méjì gan ló ẹ ṣe.
Ẹ dìde, kọ́kọ́rọ́ alátẹ kó take over. Ah, obìnrin yìí ti wà, ó ti wà depressed. Ẹ má wò pé ó ya wèrè o, kò ń ṣe bẹ́ẹ̀ ṣe rò ó, kò ń ṣe pọ̀rọ̀ wèrè ló ń sọ o, ẹ kò ń sọ̀rọ̀ wèrè ló ń sọ o. Ó ní problem lóòótọ́. Àwọn tó mọ̀ ti sọ fún wa wípé ó ní big warehouse tó máa ń já rice sí lóòótọ́. Ó ní problem, but tíyẹn bá ní problem, àwọn kankan ní máa ń jẹ́ kí problem consume èèyàn téèyàn ò ní bọ́ ń bẹ̀. Number one ìní kéèyàn ó ṣàgbákò problem níbi tí ò ti expect pé òun ti máa ṣàgbákò ẹ̀, tó yẹ pé àwọn tó ń rò pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn tí ó gbèjà àwọn gan ni wàá gbèjà bá àwọn ló fún un ní problem. Ó máa ń consume èèyàn. Number two títún máa ń consume èèyàn téèyàn bá ní problem, ó ní kó jẹ́ pé problem yẹn wá láti inú ìdílé èèyàn. Ó máa ń consume èèyàn. Number three ni pé kí problem wá dé, àwọn tó ti wá trust pé tí problem yẹn bá dé o, ó yẹ kán rally round ẹ, wọ́n mọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gidi. Kàkà kán bẹ́ẹ̀ sọ̀rọ̀ gidi, wọ́n fi ẹsẹ̀ lẹ́yà. Problem yẹn máa consume èèyàn tí ò bá ṣọ́ra. Last one níwọ̀n tèmi lọ kọ́ ọ́lẹ̀ lónìí, ó kú o, ó ní pé kí problem dé, àwọn tí o rò pé wọ́n ó cater fún ẹ, wọ́n cater fún ẹ, wọ́n dẹ̀ fi ẹ́ ṣe yẹ̀yẹ́ bọ́n ṣe fi wọ́n ṣe yẹ̀yẹ́ lẹ́ẹ̀kan yẹn, ṣùgbọ́n wọ́n pa ẹ́ tì, wọ́n dá ẹ dá bùkátà rẹ̀, wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀, kálukú kan ṣe tiẹ̀ bíi pé normal normal. Wọ́n á máa wò pé ah, so wọ́n dẹ̀ ṣe bíi pé nǹkan normal, ṣé nǹkan normal ni? Àwọn àrípò olówó lọ́wọ́ mọ́ ni, ṣé nǹkan normal ni? Wọ́n àrípò ti dèrò ẹ̀yìn ni, ṣé nǹkan normal ni? Ọlọ́run mọ́ sọ gbogbo ẹni tí ń gbọ́ mi lálẹ́ ìdèrò ẹ̀yìn, káwa náà mọ́ dèrò ẹ̀yìn. A máa wò pé ṣé nǹkan normal ni? A kù ní normal life tá à ń gbé yìí, yóò bọ̀ síbòmíì. Gbogbo àwọn nǹkan yìí, tẹ́ ẹ bá wá fura sí i, àwọn tó surround èèyàn náà gbogbo ẹ̀. Àwa tá a bá surround ara wa, ẹ máa jẹ́ á ṣọ́ra wa. Mo ti sọ rí o, ẹ jẹ́ á máa fura síra wa o. Tí ìṣòro bá dé bá ẹnìkan nínú wa, owó wa kọ́ ló nílò ń gbà yẹn, àwa náà lówó.
Owó wa kọ́ ló nílò. Mọ́ sáfẹ́ ni tí nǹkan bá dé bá láyìíká rẹ, kó o mọ̀ rò pé yóò gbowó lọ́wọ́ rẹ ló fi sá fún. Rárá, nǹkan kan bẹ tó o lè fún. O lè fún ní kó o kó o mọ́ra, o lè fún ní kó o sọ̀rọ̀ tútù fún, o lè fún ní kó kàn máa rí ẹ pẹ̀lú ẹ̀ lákòókò yẹn. Àwọn nǹkan báyìí máa jẹ́ kéèyàn kúrò nínú ogun yẹn, torí ìgbà yẹn ni ó lè think right. Ó sì lè fún ní kó o máa pè padà tó bá fẹ́ ronú òdì. Kò sí tó ń pè ní depression ju ìrònú òdì lọ. Tí ṣòro bá dé, tíyẹn bá ti ronú sọ́nà òdì, depression máa ṣẹlẹ̀. Kò dẹ̀ sí kò sí bí wọ́n ti ń tọ́jú depression Nàìjíríà. Wèrè la máa ń wò. Ẹni wọ́n sàsí tó fi ya wèrè, oògùn tí wọ́n fún náà wọ́n fẹ́ ni ó wà depressed. Ẹni wọn accident tó forí gbálẹ̀, tọpọlọ ẹ̀ shake, tó ya wèrè, oògùn náà láàfẹ́ ni tó wà depressed. So oògùn kan náà la fi ń wo wèrè ń bí. Ìlú òyìnbó ni wọ́n ti máa separate wọn, ní wọ́n ti ní ilé ìwòsàn oríṣiríṣi tí wọ́n ti máa tọ́jú àwọn tí tó bá ti ní psycho. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bì, kò sí regard fún. So ẹ dákun, ní tá a lè ṣe náà ni pé ká máa fìfẹ́ hanra wa. Ẹni Ọlọ́run bá dé bá, ẹni àdánwò bá dé bá, ẹ̀yin tẹ́ ẹ bá sọ̀rọ̀ àǹdí ẹ̀, ẹ fìfẹ́ hàn án, ẹ fìfẹ́ hàn án, ẹ fìfẹ́ hàn án. Ọlọ́run ò ní já jìn sínú ọ̀fìn àdánwò. Ọlọ́run ó máa ṣọ́ wa o. Ọlọ́run máa ṣọ́ wa, Ọlọ́run máa ṣọ́ wa. Ẹ dákun torí Ọlọ́run, bí ẹni tí ò ríran rárá, tí ó sì lẹ́kọ̀ọ́ bí àwọn tí ò ríran ṣe máa ń rìn, tó wá fẹ́ fò ọ̀nà express tọkọ̀ tí ń lọ títí ń bọ̀, tẹ́ ẹ wá kọjá lẹ́gbẹ̀ẹ́, tẹ́ ẹ mọ́ lójú, tẹ́ ẹ ń kọjá lẹ́gbẹ̀ẹ́, tẹ́ ẹ mọ́ lójú. Ọlọ́run dá wa nírú ibi tá a wà yìí, Nàìjíríà ń bí, a jẹ́ ọ̀dájú, a jẹ́ onímọ̀ tara ẹni nìkan. I don't care. Bó bá rọ́nà fò wàhálà àti ẹni bí ọ̀nà fò wàhálà àti ẹni, ẹ jẹ́ kẹ́ni tó ti kẹ̀kẹ́ tí ò lè rìn mọ́ kọ́ wà ní bus stop kó fẹ́ wọkọ̀, àbárọ tó ń fìdí wọ́, àbárúgbó, káwá tijọ́ wà, ká tijọ́ dúró nù bí tá a ti fẹ́ wọkọ̀, kọ́kọ̀ kan wá dé kọ́ páàkì. A ní lè fáwọn tí wọ́n ti kẹ̀kẹ́ ń láàyè pé ẹ jẹ́ kan wọlé o, ká rò pé wọn ò ní lè jìjàgùdù bí àwa tó kù. Ẹni tó járúgbó òun, a ní lè pé ẹ jẹ́ kárúgbó ìwọlé náà o, á tì wọ́n dànù ni. Mo ti rọ́pọ̀lọpọ̀ arúgbó tí wọ́n ti fìdí ẹ̀ jálẹ̀ lẹ́nu ọkọ̀ oníkẹ̀kẹ́ tí wọ́n ti kẹ̀kẹ́ dànù. Ìwà ọ̀dájú yẹn kì í jẹ́ kórílẹ̀-èdè onífàyàbalẹ̀. Ìmọ̀ jẹ́ kọ́lọ́hún ó fún orílẹ̀-èdè yẹn náà ní ọ̀dájú aṣáájú ni tọ́rọ̀ fi wá dọ̀rọ̀ oní T-Pain. Ẹ̀ka alẹ́.
Ká tó bá rìnrìn àjò, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Nítorí
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.